Ẹ tó kú déédéé wòye o, ẹ̀yin mọ̀lẹ́bí mi, ẹ̀yin ọmọ Odùtọ́dá Ìwà. Mo ti ń kí yín pé ẹ kú àsìkò yìí ní ibikíbi tí ẹ bá wà àti àsìkò tí ó bá dé bá yín. Ọlọ́run Elédùmarè yóò máa tọ́ wa sọ́nà, àní ṣìnà. Báwọn kan ti bá tiẹ̀ ń try bí ká ṣìnà, àwọn ọmọ try ká mọ́ ṣìnà, a máa try ká mọ́ ṣìnà, a sì mọ a máa gbára wa níyànjú. A ti bọ́ sóko ẹrú, oko ẹrú la wà, oko ẹrú àwọn ẹlẹ́sìn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Lóòótọ́, ẹ̀yin kò sí bá a ṣe sọ pé a ti bọ́ sóko ẹrú tó máa jẹ́ gbogbo òde entire Yorùbá, no. Ṣùgbọ́n majority wa, oko ẹrú náà wà. Tí majority wa bá wà lóko ẹrú, tá a bá pè wọ́n padà kúrò lóko ẹrú yẹn, Ọlọ́run Elédùmarè ń gbọ́, yóò padà affect wa, torí majority yẹn ló wọ́n mọ jẹ́ lọ. Àwọn náà mọ bímọ wọn, ibi ìmọ̀ tí wọ́n mọ̀ yẹn náà làwọn ọmọ wọn máa follow. Then kí ni ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá máa ti rí? Ìdí rèé tí ẹ fi rí pé ó dàbí ẹni pé mò ń tẹnu mọ́ ọ̀rọ̀ ẹlẹ́lẹ́sìn dé. Àwa kan ń ṣe ẹ̀sìn, àwọn èèyàn kan ń ṣe ẹ̀sìn, àwa kan ń ṣẹ̀sìn, àwọn èèyàn kan ń ṣẹ̀sìn. Gbogbo nǹkan ni wọ́n forbid nílẹ̀ Yorùbá lórí ẹ̀sìn tí wọ́n wá force sí wa lórí. A lè sọ pé àwọn bàbá wa ṣe mistake ni láti gbà wọ́n. Nínú ìlú kan ní Nàìjíríà yìí, a whole reverend father, a whole reverend father, ó ń ṣe ayẹyẹ. Mo fẹ́ kẹ́ ẹ rí n tó ṣẹlẹ̀ nínú chọ́ọ̀chì, bóyá irú ẹ̀ lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ẹ máa wò ó.
This is Reverend Father Professor Jerome Okoisi. O ji mmọnwụ anabata ndị Izuọgụ, the University Community of Imo State University, ndị bịara maka mmemme nke 70th birthday Fada Okeosisi. Onye nọ n'ọgbọ ugbu a. Ụwa m ụwa asaa ndị Izuọgụ. Oke Osisi Izuọgụ, Reverend Father Professor Maazị Jerome Okosisi, a priest of the Roman Catholic Church, Diocese of Okigwe, who is clocking his 70th birthday today, is happening live at Imo State University.
Torí Ọlọ́run, priest Roman Catholic ni o, ní ẹni yẹn o. Bọ́ ẹyọ kan tí mo lè sọ mbẹ̀ ni pé bóyá nítorí ipò jẹ́ professor Mo máa ń nígbàgbọ́ pé àwọn professor ti rí òpin ayé, pàápàá jùlọ ní field kọ̀ọ̀kan tí kálukú bá tẹ̀bàtì. So a priest of Roman Catholic, òun ni eégún celebrate wá sínú church yẹn. Ẹ dákun, ẹ jẹ́ n béèrè question lọ́wọ́ yín, ẹ̀yin ọmọ Yorùbá. Church wo ni eégún lè celebrate wọ̀ báyìí? Nítorí pé ọ̀kan nínú, ká ti sọ pé anybody nínú church yẹn, àtàbí ká ní olórí church yẹn ó ń ṣe àṣeyẹ, church wo ni egúngún lè wọ̀ báyìí tí ayé ò ní fẹnu tú nílẹ̀ Yorùbá? Mosque wo ni egúngún lè wọ̀ báyìí nílẹ̀ Yorùbá táyé ò ní fẹnu bà tiwọn jẹ́? Bẹ́ẹ̀ adẹ̀ ń ṣera wa ni. Nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ Reverend the priest of Roman Catholic yìí, àwọn wá fi celebrate ẹ̀ ni. Kò mí wípé máa yẹn fúnra ara rẹ̀ ń gbégún, kò mí wípé ó ní nǹkan kan tó ń ṣe láti encourage àwọn eléégún. Kò ní nǹkan kan ṣe. Ó ń ṣe 70th birthday, àwọn eléégún dẹ̀ feel pé, ah, ẹni àpọ́nlé ni nínú ìlú yìí. They went there, wọn ò lé wọn jáde, wọ́n tó jó sí gbogbo ìlú wọn. Ọmọ Yorùbá, ọjọ́ wo la kúrò nínú ìpayín kékeré tá a wà yìí? Bẹ́ẹ̀ àwa tá a jẹ́ mùsùlùmí, tó jẹ́ pé àwa ni tiwa yọyẹ́ jù yìí, mo fẹ́ mú wa gbọ́ nǹkan kan tí ọmọ Lárúbáwá, ọmọ Lárúbáwá, bá tẹ̀ tí rí ìmúra ẹ̀ tí mo kọ́, ọmọ Lárúbáwá ni, tí ọmọ Lárúbáwá fúnra ara rẹ̀ fi ẹnu ara rẹ̀ sọ. Ọmọ Lárúbáwá ni o, ọmọ Lárúbáwá ni o, tí ọmọ Lárúbáwá fi ẹnu ara rẹ̀ sọ, tí ẹ̀yin dẹ̀ ń tanra yín, ẹ̀yin tẹ́ ẹ bẹ́sìn lọ́sàn-án gan, tẹ́ ń tanra yín. Ẹ dákun, ẹ lè sì kẹ́ gbọ́ ọmọ Lárúbáwá.
This is the Prophet Muhammad that we were taught. I didn't bring this from Jupiter. This is the book for the greatest scholar in Islam after the Quran, according to 95% of the Muslims. I didn't make this up. It's in the Bukhari. I'm more than happy to bring this on any platform and we'll debate about it. This is very sad. Very sad. Prophet Muhammad, who you love and you go around killing people for. This is your hypocrisy. This is what you believe about your Prophet. This is the issue when we say ISIS came from Sunni Islam and they are doing what they are doing in Iraq. Or everything is focused about the sexual desires that they have. Blow yourself up to get 72 virgins. This is your prophet. Running around during the day and the night. He has nothing better to do. God sent him to engage in intimacy. He had nothing better to do, according to your most important source. Now this, and we're still on page 72. We're still on page 72 over here. Page 72. We haven't even reached page 100. And it just gets worse. This is volume 1. Volume 1 from Sahih al-Bukhari. As we are going through these books, you will see that the level of intellect and integrity and dignity and respect that the author has when speaking to his people regarding his own prophet is very low. Very low level of respect when speaking about the Prophet. And nobody, none of us would want 1,400 years down the track to have a most important book circulated everywhere, considered sacred, that contains matters of your private lifestyle, matters of how you would deal with your wife. These are shameful things, and these are present in every mosque. And this is why our youth focus on the 72 virgins. Because if their prophet is running around after women 24/7, in the day and in the night, في الليل والنهار, it's written in the book, during the day and during the night, then we cannot blame the radicals for wanting 72 virgins. Come to page 221.
221, the chapter of Jihad begins. And this is the problem that we have when it comes to Jihad. This here is volume 2, volume 2 from Sahih al-Bukhari, the most sacred book after the Holy Quran. And this here is the chapter of Jihad, so nobody says we're making things up. Chapter of Jihad. We will open the chapter of Jihad that is present in all of our mosques. Thank you very much. Thank you very much for importing these books from overseas. Segment number 7 in chapter 6 of volume 2, page number 223, as I have highlighted for you. I don't know how clear that is. I can provide you with scans if you like. The name of the chapter says it all. The name is called Bab Tamanni al-Shahada. The chapter of love, loving martyrdom. I want the Grand Mufti to answer me, what does this mean exactly? Because I know they will say it took it out of context. No problem. I'm an imam and I've taken it out of context. You explain, please.
Ṣe rí, ẹ jẹ́ á ṣe dáadáa. Bí èèyàn bá ṣe dáadáa, yóò mọ̀. Bí èèyàn ò ṣe dáadáa, yóò mọ̀. Bí èèyàn forúkọ ẹnìkan parọ́ fún apóṣe kìnìún kan, wàhálà ìgbésí ayé tiẹ̀ nìyẹn. Bọ́ táwa náà bá lè dá orí rò, ó yẹ ká lè mọ ohun tó dáa yàtọ̀ sí ohun tí ò dáa. Àwọn mọ̀lẹ́bí ànábì gangan ni wọ́n sọ̀rọ̀ tán yẹn. Ṣé wọ́n wá jẹ́ mọ̀lẹ́bí fún ànábì ju ẹni yìí lọ ni? Ìwọ súnmọ́ ànábì, ọmọ ìyá rẹ̀ lànábì jẹ́ ní yìí lọ. Mi mọ reason táwọn èèyàn fi máa ń tanra wọn, táwọn á jẹ́ pé gbogbo àwa Yorùbá la máa gbé tiwa sórí pátápátá. Now, ẹ wo even àwọn òyìnbó tí wọ́n kó Kírísítẹ́nì wá, àwọn sì ń wọ́n sì ń yọ̀, wọ́n ń dunnú nínú ìgbésí ayé wọn àtẹ̀yìnwá. Ẹ wo nǹkan, ẹ wo ọdún Halloween.
Okay, my people, African brothers and sisters, make una come see the same people wey give us Christianity. See, and na dem dey celebrate witchcraft. So we now, we don bastardize our own. We dey call am witch, we dey cast and bind. Pastor go pour ororo, cast and bind. But see, look at the Oyibo people now, they dey celebrate witches and wizards. You know, the same people wey carry Christianity come Africa. But Africa now, we don demonize everything, even our ancestors, people wey dey make life easy for us, people wey don make life easy for our great grandparents in the past. We just abandon everything and follow white Jesus and the Oyibo God. But look at these Oyibo people. Are they not learned? Are they not educated? Eh? If black man dem do this one, they go say na lack of civilization. Wetin be this one?
Only if na black man do this one, they will say na lack of education or lack of civilization. Ẹ dákun, àwọn tẹ́ ń wò yìí, ṣé àwọ̀ pé wọn ò civilize wà lára wọn? Àwọ̀ pé wọn ò kàwé wà lára wọn, àbí àwọ̀ ẹni tébi ń pa wà lára wọn? Ẹ ń ṣera yín ni, ẹ ṣera yín tẹ́ fi kú ni, ẹ ṣera yín dọjọ́ kú yín ni. Torí pé àwọn tó mẹ́sìn kìíní wá, à ń listen sí wọn, à ń gbọ́ wọn. Àwọn tó mẹ́sìn kejì wá, à ń listen sí wọn, à ń gbọ́ wọn. Níbo làwa Yorùbá ti wá rí tiwa tá à ń sọ yẹn? Kẹwàá olórí burúkú tó wá fi ẹ̀sìn, tó fẹ́ fi ẹ̀sìn fọ́ ilẹ̀ Yorùbá, tí orí rẹ̀ ti dàrú, tí ọ̀bẹ lọ́hùn kó mọ́ bàjẹ́. Ẹ jẹ́ kí a wá wo nǹkan tí àwọn sọ o. Àwọn tí ṣé Ọlọ́run ní kí n pófin rán wọn ni àbí wọ́n mọ̀ àwọn tí Muhammad fi ẹ̀sìn rán? Kẹ́ wá, mo fẹ́ kẹ́ ẹ wá farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ sí àwọn nǹkan tẹ́ ẹ ti ń gbọ́ bọ̀.
Kẹ́ ẹ gbọ́ sáwọn nǹkan tẹ́ ti ń gbọ́ bọ̀. Ẹ dákun, ẹ listen, kẹ́ ẹ gbọ́.
Àwọn student tí ń jáde sanawi lónìí, wọ́n ní stamina àwọn sọ̀hábà. Kí ló dé? Nítorí pé àwọn tí ń kọ́ wọn, wọn ní rúyà àwọn sọ̀hábà, wọn sì gbé muhimma àwọn sọ̀hábà lọ́wọ́. Tó dọ̀rọ̀ ni, it's a reality. Ẹ jẹ́ fún lápòjú ẹ̀kan. Gbogbo student ilé kéwú, ẹ kọ́ wọn ní bọ́n ṣe máa ń yìnbọn, ẹ kọ́ wọn ní bọ́n ṣe máa ń jagun, ẹ kọ́ wọn ní bọ́n ṣe máa wẹ̀. Ebi Ànábì sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá bí, gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá, inú ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ́ràn èèyàn láti lé, òun ni bóòlù èèyàn ṣe máa mú okùn, bí èèyàn ṣe máa wẹ̀dò àti bí èèyàn ṣe máa sùt. Ok, mọ̀ bá kọ́ ń lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ilé kí ó mú mọ́, wọ́n má ṣe ọmọ ilé kí ó kan tí ò lè sùt. Yọ́ mọ̀ bí léèrè ni pé ánàkùnrin ẹ̀kẹ́ láti sùt ìṣe ẹ̀yìn gángan, ẹ̀rù ọmọ bàyàn pé tí n bá kọ́.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, ìlú tó ní òfin, tófin sì de kí kálukú máa gbébọn, kí olórí burúkú kan ó sì wò sùn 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 sùn, kó ní kí àwọn ọmọ ilé kéwú kí wọ́n máa kọ́ wọn ní bí wọ́n ṣe ń yìnbọn. Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, mo kàn sọ ni. Ibi tó bá wù yín kẹ́ ẹ paint ànábì dé, ànábì tí yín ni, ẹ gbàgbé lórí ẹ̀, ó kàn kàn sí yín jèmi lọ. Gbogbo àwọn tí wọ́n pera wọn Yorùbá tán ń sọ oríṣiríṣi yẹn, tí ọba débi sísun fúrọ́màlà, ẹ mọ̀ pé ìsára wọn. Ok, ẹ ń bá ṣe ń bà nábì jẹ́ nìyẹn, abẹ́ ń tún un ṣe. Tẹ́ ẹ bá lànàbì lóní ká máa lúwẹ̀ẹ́, ká máa kọ́ ọmọ bá ṣe ń lúwẹ̀ẹ́, bá ṣe ń mú òkun òkun mú un pé kọ́ máa korí bọ́, kọ́ bọ́ sínú omi, kọ́ máa rórí ẹ̀ mọ́ títí tí yóò fi lọ jáde ibi tó ti fẹ́ jáde. Ṣẹṣẹ eré ẹni tó mú òkun nínú odò tí ń gba bí omi lọ tí ò fẹ́ kẹ́nìkan kó rórí ẹ̀, ṣẹṣẹ eré ló fẹ́ ṣe? Ṣẹṣẹ eré lẹni yẹn fẹ́ ṣe tí ò fẹ́ káwọn èèyàn orí òun tó fi wà tó fi mú òkun? Ó ní kí wọ́n máa kọ́ wọn bá ṣe ń yìnbọn. Ó ní kí wọ́n máa kọ́ wọn bí wọ́n ṣe ń yìnbọn ní ilẹ̀ Nàìjíríà, níbi tí òfin ti dé pé ẹnikẹ́ni ò lè gbébọn lọ́wọ́ lẹ́yìn àwọn tí ó jẹ́ sójà tájọ́ ọlọ́pàá tàbí àwọn para pa àwọn other paramilitary tí wọ́n ti lè táwọn lè gbébọn lábẹ́ òfin. Kò sí ìyáláyà ẹnikẹ́ni. Ṣé ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ Boko Haram ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí, eléyìí tí ń kọ́ wa ń sìn pé àwa tá a kì í ṣe kankan, à ń ṣe paramilitary, a kì í ṣe ọlọ́pàá, a kì í ṣe sójà, a ní right àti kọ́ bọ́n ṣe ń yìnbọn. Tó ń sọ fún wa nìyẹn. Tó bá wá yá, ẹ ní ìjọba gidi ń bẹ Nàìjíríà, tàbí tó bá yá, ẹ ní mò ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣé ẹni tó jẹ́ aṣíwájú nílẹ̀ yìí tí èmi pa òfin ró, ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn pa òfin ró, wọ́n sọ pé ká má spread owó, ká má spray owó mọ́ lójú agbo, àwọn kan ò pa mọ́ wọn torí ẹ̀ Bobrisky lọ sẹ̀wọ̀n. Àwọn yòókù tán tó mú wọ́n wà lẹ́nu case yẹn dì sí, wọn ò tí ì parí ẹ̀. Ẹnìkan dẹ̀ ń preach kí ẹ̀kọ́ ọmọ ní bí wọ́n ṣe ń yìnbọn ní Nàìjíríà, ó sì tún exist nínú ilé rẹ̀. Tó bá wá yá, tí wàá bá sọ̀rọ̀ síjọba, ẹni àá Sokoti, ẹbẹ̀ yìí náà, ẹ̀yìn náà lẹ́ni ká dìbò fún ẹ. Tí n bá ní o dìbò fún ọmọ fọwọ́ rẹ̀ tẹ̀ka ni. Ṣé n tí wọ́n gbọ́ ńgbà tí mo ní o dìbò fún yẹn, sáwọn tí wọ́n lọ dìbò fẹ́ lómi, ṣé wọn ò gbọ́? Kí ló táwọn yẹ̀ síbi ó wù wọ́n? Ẹ má jẹ́ á ti nǹkan kan mọ́ra wa lọ́rùn. Ẹ má jẹ́ ká ti anything mọ́ra wa lọ́rùn. Òun sóòmù gọ̀nà, ìwọ náà lè dorí rò náà. Nígbà tó fún ọ pé kò dìbò fún lágbájá, ó yẹ kó lè dorí rò pé à kò lè ṣe nǹkan tí mo fẹ́. So ẹ má fi ìyẹn tàn wá jẹ mọ́. Then secondly, báwa náà ṣe wá tẹ̀lé yín yẹn, tẹ́ ẹ̀ bá ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe, àwa èmi wà lára àwọn èèyàn tí ó sọ ẹ ṣe dáadáa lórí ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé Ọmọ Yorùbá ni yín. Gbogbo ń tà ń sọ náà tó ń wáyé lórí kínní yìí, bẹ́ẹ̀ bá ti bọ́ bá tiẹ̀ ní pé ẹ sá fún íńtánẹ́ẹ̀tì nígbà tẹ́ ti sọ pé wọ́n ẹ wo íńtánẹ́ẹ̀tì mọ́, ńgbà tá ń bú yín, tá ń ṣépèlé yín, táwọn ọmọ Yorùbá sọ oríṣiríṣi ní ò jẹ́ wo íńtánẹ́ẹ̀tì mọ́. Sáwọn èèyàn tó súnmọ́ yín náà ò wo íńtánẹ́ẹ̀tì tí wọ́n lè sọ fún yín nǹkan táwọn èèyàn ń sọ àbí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni? Ẹ̀yin ò kí ń lísìn sí nǹkan tó ń ṣẹlẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá, àfi tó bá ṣẹlẹ̀ nígbà tẹ́ rìn lọ títí tẹ́ fojú ara yẹn rí. Ó mà ṣe o, ó mà ṣe o. Wọ́n ba ìlú ìjẹmọ́ yín lọ́wọ́ kẹ́ tó lọ́dún 4 yẹn tán. Ẹ̀yin máa wò ó, tó bá yẹ pé bá a ṣe ń bá a lọ rèé, tẹ́ ẹ̀ curb àwọn èèyàn tó yẹ kẹ́ ẹ̀ curb, ẹ̀ rí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ̀ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Tó èmi pé ìṣàkíyèsí ni, tó bá wù yẹn ṣe, tó bá wù yẹn mọ̀ ṣe. Gbogbo orú àwọn báyìí, àwọn Gumi, àwọn nǹkan kan bẹ́ẹ̀ tí wọ́n ń plead, tí wọ́n ń sọ nǹkan tó lè dá ogun ẹ̀sìn sílẹ̀, ẹ̀dẹ̀ wò wọ́n ran àwọn tóbi jùjọba lọ, torí ẹ̀ ti bìlí pé tẹ́ bá gbẹ́ wàhálà ó dé. Wàhálà wo ní dé? Wàhálà wo ní? So ẹ ti jẹ́ ká mọ̀ pé àwọn kan jùjọba lọ báyìí. Ẹ máa gbọ́rọ̀ ẹ lọ.
Kọ́ tán, kí ni ó fi sí? Ìgbà yẹn lẹ́ béèrè lọ́wọ́ ara yín pé ibo wọn á gbé, ibo làwọn gbé yìí sí tó fi ní dandan ká kọ́ àwọn ọmọ wẹ́rẹ́. Kí ló dé? Kí ni ń rò? Kí ni ń wò? Yorùbá ní òye yìí. Àní mo ní ẹ̀kọ́ wọn mọ́ da jihadi. Ẹ má mú nǹkan tó pọ̀ jù ń bẹ́ẹ̀ ju pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀, gbogbo ọmọ ilé kí wọ́n lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsìn, ẹyẹ ni wọ́n fẹ́ ń pa o. Ẹ bá sì ń ta fà, wọ́n fẹ́ wọ́n pa àwọn kíákíá ni o. Ìbọn gangan láyé ń lò ní ìsìn. Tọ́wọ́ bá mú ọfà lọ́wọ́ báyìí tó ń bá gbé ìbọn lọ́wọ́, wọ́n ní o ti ya wèrè o. Ìmọ̀ nìkan lè yí o. Ìbọn gangan ni sẹ́tẹ́ láti gbé ìbọn jáde fáwọn ọmọ báyìí, ẹ ti wo rí ọ dàrú. Kí ló dé? Èyí tẹ́ ẹ tòótò ni, èyí tẹ́ ẹ tòótò ni. Ẹ̀yin tẹ́yìn náà gbébọn wá, ẹ̀yin gan ọmọ tẹ́ ẹ ṣe. Tẹ́ ẹ pé tẹ́ ẹ bá tò bá tò, tọ́mọ bá ti rí ìbọn yóò ní very good. Kí ló dé? Mo ní orígun mẹ́ta ni jihad ní tá a gbọ́dọ̀ mọ̀. Ṣe lórí orígun aláwọ̀kọ́, ká tó máa sọ̀rọ̀ jihad gangan, òun ni yíké ta lọ̀tá, ká kọ́ wọn ta lọ̀tá. Ọlọ́run kan kọ́ wa ní ọ̀tá. Àbí Ọlọ́run kan sọ pé walan tarda ankal yahud wala nasara àtàtàtà. Àbúrò náà kọ́ sọ pé latajidanna ashadda an-nasi adawatan lilladina amanu al-yahud. Àbí àbúrò náà kọ́ sọ máa ń pé in yaskafukum yakunu lakum. Àbúrò náà kọ́ tó sọ fún ayé pé nínú Suratul Anfal, Ọlọ́run ní kayfa wa yazharu alaykum, kayfa wa yazharu alaykum. Ọlọ́run ní sẹ́ẹ̀mọ́ tó lè ṣe yín tí wọ́n bá fi lè ní upper hand lé yín lórí, wọ́n bá ní upper hand lé yín lórí, la yarqubu fikum illa wala dhimma. Wọ́n máa parí dànù ní wọ́n ní sọ pé àwọn ọmọ ìrí kan àbádé nǹkan ń bẹ láàrin àwọn àtẹ̀yìn. Wọ́n parí dànù ní. Wọ́n ní aláwọ̀kọ́, ẹ̀kọ́ àwọn ọmọ yìí, ẹ̀kọ́ wọn lọ́tà. Tẹ́ bá ti kọ́ wọn lọ́tà, wọ́n mọ̀ túmọ̀ ìbọn tẹ́ ń kọ́ wọn. Àdìs tánà bí sọ, wọ́n mọ̀ túmọ̀ rẹ̀. Ẹ sọ wọn pé ọ̀tá rè, kí ni ń bẹ lọ́wọ́ ọ̀tá? Ìbọn bọ́ǹbù, atomic bomb. Oye ọ̀tá tí ò tí start ogun gan ní tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, tá a bá mọ̀, ẹ̀rù ọba wà á ní ọlọ́mọdé àwọn ọ̀tá yóò start ogun. Ṣé kiri yóò tí start ogun àbí? But lónìí tí kiri yóò bá start ogun, tó ti gbogbo school rẹ̀ pa, tó ti gbogbo hospital rẹ̀ pa, ṣé nǹkan òṣìṣẹ́ á ni? Ẹ jẹ́ n fi alákòjú nǹkan nílẹ̀ káàró òjìrò lónìí, tí gbogbo àwọn dókítà tí wọ́n jẹ́ àti nọ́ọ̀sì tí wọ́n jẹ́ Christian tó bá withdraw hospital, nǹkan sí ilẹ̀ Yorùbá, because àní tó tàtà fi lè replace ẹ̀. Èyí tí ó ti jagun, Ọlọ́run pè wá pé àwọn tí ó ti jagun èyí tí wọ́n bá síwọ́ sí kátó wá ń bèèrè ìtọ́ pé ó ti mọ̀ pé òun ọba yín jagun, ó ti múra yín lẹ̀ abẹ́ẹ̀kọ́ ni. So asasul awwal ni pé ma'rifatul adu, ẹgbì sí ọmọ pé ọ̀tá rè bí dédé bọ́ọ̀lù ń ṣe wí àti báwọn ṣe wí. Ìkẹrẹ kejì, al-idad. Tàbá ti mọ̀ pé ọ̀tá wà, káwá múra lẹ̀. Àṣẹ ní ìdádù, àṣẹ ní ká mọ̀ta, àbí ọ̀rọ̀ Ọlọ́run kó já mọ̀ta ni. Ọ̀rọ̀ Ọlọ́run ló ṣàlàyé ọ̀tá fún ọ̀rọ̀ Ọlọ́run ní ẹ má rò bí báyá gbígbé kan àbí fámìlì kan lè payé pọ̀, yọ́ wà yọ ọ̀rọ̀ ọ̀tá lẹ̀, wọ́n bá yín sọ̀tà kú ni o. Wálẹ̀ láíláí tarda ankal yahud wala nasara, àti Júù àti Christian ní yọnu sí. Wala yazaluna yuqatilunakum, wọ́n sì máa bá yín jagun ní hatta yaruddukum an dinikum, àfi tí ìgbà bá tó bá yín tá bá tó bẹ̀ sí yín jẹ́, tí ń lé yín padà ní ẹ̀sìn.
Ìgbà tó lọ́kọ́ tó kọ́kọ́ sẹ́tù èyí náà, orígun aláwọ̀kọ́ ti dúró bí jihad. Sẹ́yìn pé ẹni tí Ọlọ́run bá sọ pé wọ́n máa bá yín sọ̀tà ni, wọ́n máa bá yín jà ni, tí wọ́n bá yín rọ́wọ́ mú, tí wọ́n bá yín rọ́wọ́ mú, ẹ bá wò wọ́n ràn, ẹ bá wò wọ́n ràn, ìgbà àwo àbí ẹ̀pọ̀ Ọlọ́run kọ́kọ́ pìpì àmáìdí wa táàfin mọ̀ túmọ̀ àsásù àsáàní àbí kí ni àsásù sáàní? Òun náà ni pé wa'iddu lahum mastata'tum. Wọ́n èjà Kùránì ní ẹ múra lẹ̀dì wọn dọjọ́ tí wọ́n bá jà tó ní wọ́n jà. Wa'iddu lahum mastata'tum min quwwa. That àsásù sáàní. Ẹ̀kẹta, wa qatiluhum kaffatan kama yuqatilunakum inna Allaha ashtara minal mu'minina anfusahum wa amwalahum. Ọlọ́run mọ ẹ̀yin múmìnì ẹlẹ́gbàgbà bí ẹ̀pẹ́ wọn sọ pé ìmánì ní àsás. Ẹ wá lẹ gbàgbọ́, mọ ra ẹ̀mí yín àti owó yín. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀bùn mi lẹ́mìí yín, ilé ayé yín ẹ̀bùn mi pé ẹ̀ kọ́ntínú ayé mọ́ bá Ọlọ́run.
Ẹ̀yin èèyàn, ẹ̀rù ń bà mí o. Mi mọ̀ bóyá bí ṣe ń bà mí ló ń bẹ̀ yín náà o. Tí èèyàn bá wà nílé ayé tó ń píríkì irú eléyìí, ẹ dákun, ṣé àlùkùránì ló tóbi ju Ọlọ́run lọ ni àbọ́lọ́run ló tóbi ju àlùkùránì lọ? Ẹ dákun, ta ni ẹlẹ́rìí pé gbogbo ohun tí wọ́n fọwọ́ kọ́ lẹ̀ nínú àlùkùránì lẹ́nu Ọlọ́run ló ti jáde? Ta ni ẹlẹ́rìí rẹ̀? Because bí ìgbà tẹ́ fẹ́ máa kọ́ wa against Ọlọ́run ni, tẹ́ ẹ bá ń sọ wípé Ọlọ́run sọ pé kán fi hàn, kán kọ́ àwọn ọmọdé bí wọ́n ṣe ń mú ọ̀tá, bí wọ́n ṣe ń mú ọ̀tá. Yorùbá dẹ̀ máa ń pariwo sáwa létí, àwọn bàbá wa máa ń pariwo sáwa létí pé ẹ má mọ́ta, ẹ má mọ́ta, ẹ má mọ́ta. Ṣùgbọ́n wọ́n ní àlùkùránì sọ pé, wọ́n ní Ọlọ́run sọ pé kí wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń mú ọ̀tá. Ọlọ́run kọ́ wa pé kí wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń gbé ìbọn. Now, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tó bá ṣe pé orí ẹ̀gbọ́n yìí ò ti dàrú, tó bá jẹ́ orí ẹ̀ pé ó ní tí àwọn kìrìsìtẹ́nì tí wọ́n bá ti gbogbo skul wọn lónìí nǹkan tán, tí àwọn kìrìsìtẹ́nì tí wọ́n bá withdraw gbogbo àwọn dókítà wọn lónìí nǹkan tán, tí wọ́n bá wá yọ lórí burúkú sáwọn yẹn ló wá yẹ kó o gbógun tì. Táwọn bá wá gbógun ti àwọn yẹn, iléèwé wo làwọn mọ̀lẹ́bí bàbá tiẹ̀ kọ́ táwọn ọmọ ọmọ padà lọ nígbà tó bá gbógun tàwọn kìrìsìtẹ́nì? Ẹ fámìlì ẹ mélòó ló jẹ́ dókítọ̀ tí ó padà máa wá tọ́jú àwọn èèyàn nílẹ̀ Yorùbá, nígbà tó jẹ́ pé àwọn kìrìsìtẹ́nì tó sọ pé àwọn náà ní méjèèjì lọ́yìn náà, àwọn náà ló ń píríkì kápá yìí? Ṣe rí, mò ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹni tí ó gbọ́ gbọ́, ẹni tí ò gbọ́ ò ní gbọ́ ni, ẹni tí ò gbọ́ ò ní gbọ́. Ṣùgbọ́n tí èèyàn bá lè ń la ẹnu rẹ̀ sọrú eléyìí tó dẹ̀ ń sọ pé Ọlọ́run ló rán òun, ẹ ti mọ̀ wípé gbogbo ọmọ tó ya dèdèrè gan mọ̀ pé Ọlọ́run ní rán wọn ní irúṣẹ́ orí burúkú tó ń fẹnu ara rẹ̀ sọ pé Ọlọ́run rán wọn yìí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbàgbé ni pé wọ́n fọwọ́ kọ àlùkùránì ni? Torí mo rí pẹ́lú tí ń ba ọ̀pọ̀lọpọ̀ náà pẹ̀lú tẹ́ ń gbọ́ yẹn, wọ́n fọwọ́ kọ àlùkùránì ni. Ẹ̀gbọ́n táwọn ẹ̀gbọ́n àṣírí táwọn èèyàn tú nínú àlùkùránì, nítorí pé àgbédè yẹn ní òjì á mọ àwọn nǹkan tó rọ̀ mọ́. Ìwọ tó bá fẹ́ bá mi jà, wàhálà àgbésí ayé ẹni ẹ ṣe bí mùsùlùmí lẹ́yìn náà. Mùsùlùmí lèmi kọ́, èmi mùsùlùmí Yorùbá lèmi, èmi ò ṣe mùsùlùmí alákatakítí bíi tiẹ̀. Ah, mùsùlùmí tó bá ro orí ẹ̀ dáadáa dáadáa dáa yóò mọ̀ wípé gbogbo nǹkan láyé yìí tọlọ́run ni, yóò sì mọ ntọ́lọ́run ní ká ṣe. Gbogbo ntán bá sọ ní Àlùkùránì tó bá ṣe déédéé pẹ̀lú ọpọlọ wa, á mọ̀ wọn gbà pé lóòótọ́ lọ́lọ́run sọ. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá fi ń dẹ́ṣẹ̀ sí Ọlọ́run lọ́rùn, Ọlọ́run ṣe máa ní kẹ́ ẹ mọ́ta. Ọlọ́run ṣe máa ṣé wèrè bíi tiẹ̀ lọ́pọ̀ Ọlọ́run ni tó máa ní Ọlọ́run ní kẹ́ ẹ mọ́ta? Tẹ́ ẹ bá tiẹ̀ wá rí àwọn nǹkan kan kà nínú àlùkùránì yìí ọ̀nà, ṣé kò yẹ kẹ́ ẹ dọwọ́ bò bẹ́ẹ̀ ṣe ń dọwọ́ bò àwọn kan tí ò ti ṣe é sọ sẹ́yìn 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 yẹn náà? Ẹ̀dẹ̀ lẹ́yìn gbé ẹ̀sìn yẹn lárugẹ.
Ṣé ẹ̀ ń balẹ̀ ayé ẹ̀sìn yẹn jẹ́ ni abẹ́ǹgbé lárugẹ báyìí? Ẹ̀yin yẹn ẹja máa lọ.
Ẹ sì borí gbogbo tẹ́ kó jọ lẹ́yìn náà ní dúkìá. Níta máa ṣe lójúmọ́ rẹ̀ ló yuqatiluna fi sabilillah, ẹ jagun ni o, èèyàn pa wọn, wa yuqtaluna bí àwọn ó sì pa yín. Kí ẹ ṣe pé mo ní kẹkẹ fẹ́ wí o, ẹ pa wọn káwọn pa yín. Láti sàtàkì àsáǹtò sáré sùn tí wọ́n bá bá jà, á bá wọn jà, á ní bá wọn jà tí wọ́n bá sí kíni.
Ọlọ́run náà ló sọ yẹn o, ó ní ẹ pa wọn káwọn náà pa yín. Ẹ̀yin yẹn, ẹ dákun, mo mọ̀ fẹ́ kẹ́ ẹ fọkàn bá kẹ́rin yìí lọ. Ọlọ́run sọ pé ẹ pa wọ́n káwọn náà pa yín. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn lọ́lọ́run wí, irú èèyàn wo lọ́lọ́run? Ọlọ́run lajú rẹ̀ lẹ̀ pé ká máa ba iṣẹ́ ọwọ́ òun jẹ́ ni. Tí Ọlọ́run sọ fún wa ni wípé ọ̀nà ikú rèé, ọ̀nà ìyè rèé o, ìtọ́ bá wù ọ́ kó o tọ̀.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Òun ló fi jẹ́ pé tẹ́ ẹ bá ṣe nǹkan aburú mi ń gbà mí, ẹ̀ẹ́rù pọ̀lọ́hún ò rí, kò ní sújà yín tọ̀rọ̀ mọ̀ pé ọjọ́ ẹ̀san ń bọ̀. Tó ah ó dé nígbà tó ń sọ pé ọjọ́ ẹ̀san wà, àwọn olóhùn wà san lẹ́san iṣẹ́ ọwọ́ wọn ló fi ń wò yín hàn. Ọlọ́run ò lè sọ pé káwa pa àwọn Kìrìsìtẹ́nì, káwọn Kìrìsìtẹ́nì ó pa wá. Ọlọ́run ní sọ́rù yẹn láéláé. Gbogbo ibi tẹ́ ti mọ̀ pé bóyá àwọn tó ń túmọ̀ àlùkùránì náà ń parọ́ ni o, bóyá àlùkùránì ló ń parọ́ ni o, kò yé mi nínú méjèèjì. Torí tó bá jẹ́ pé lóòótọ́ ní tálùkùránì sọ nìyẹn, àlùkùránì parọ́ mọ́ Ọlọ́run ni. Gbogbo àwọn tán dẹ̀ lọ́wọ́ nínú kíkọ ìyẹn sínú àlùkùránì, Ọlọ́run ó jẹ wọ́n ní ìyà tó tọ́. Pé Ọlọ́run ní ká kọ́ àwọn ọmọ kéékèèké bá ṣe mọ́ta. Ọlọ́run tó wá sọ wípé ká pa wọ́n káwọn náà pa wá. Ọlọ́run la pé o, ẹ máa gbọ́rọ̀ wèrè yìí lọ o.
Àjà ẹ gbọ́n nísìn, àá defend ara wa. Ṣé ìgbà tá a bá wá ní àsásù mẹ́tẹ̀ẹ̀ta, kí la fẹ́ pè ní jihad? Kí ló dà ń káyà jihad today? Gbogbo ọmọ ilé kí àti àwọn tí ń gbọ́ wáàsí, tá bá ti káyà jihad sí ẹ̀ tí ń tú sí ni wáàsí. Ọlọ́run ní wajahidu fi sabilillah bí amwalikum wa anfusikum. Wọ́n ní bí ká lọ wáàsí, bí ká ṣe wáàsí, ìtí wọ́n tú sínú. Bó o tú lógun gan tó ṣàlàyé ogun jù bẹ́ẹ̀ lọ, wọ́n bọ̀ ọ̀rọ̀ wọ́n rọ̀ wọ́n rọ̀ wọ́n rọ̀ wọ́n àrọ̀ sí wáàsí. Kí ló dé? Nítorí pé àlò practical jihad yẹn. Kí ni practical? Wàáhídù ẹ̀múra alẹ̀. Ọmọ ilé kéwú tí wọ́n bá kọ ní àsásù mẹ́tẹ̀ẹ̀ta tá a wí, mọ́nájú ilé kéwú wọn change. Ọmọ tí sì ń bẹ́ lé kéwú go skin yóò change. Ṣùgbọ́n ta ni ọkọ̀, ta ni ó wà nú ẹ̀ tí ń gbé nú ẹ̀ tí ọkọ̀ tí ó fi mọ̀? Ṣé Yorùbá mi yé yìí? So nípa bẹ́ẹ̀, àsásù aláọ̀kọ́ fún alimudarisu nájẹ àti tọ́líbù nájẹ, torí pé tí ó bá ti sí mudarisu nájẹ, kò lè sí tọ́líbù tí ó wà kíni o nájẹ. Àsásù aláọ̀kọ́ òun náà ní kíni o? Alìmán. Mo sọ fún ẹ pé ìmán yẹn, ẹ check ẹ síbi ìfẹ́ téèyàn ní sọ́lọ́hun tí kò sí ìfẹ́ kankan tó lè gbà wọlé. Ìfẹ́ téèyàn ní sí Islam, ìfẹ́ téèyàn ní sí Islam pé kọ́ máa hàn lára àwọn èèyàn. Tẹ́ ẹ bá ti ń rí lára ọmọ ẹgẹ́ nìsín, òun náà tó. Ẹgbọ́n mi nìsín, òun náà tó. Ìfẹ́ téèyàn wá ní síbi tí ọmọ pọ̀ ń lọ, ẹgbọ́n mi nìsín, ìfẹ́ tó ní síbi tó ọmọ pọ̀ sí kíni ọ̀ ń lọ, àtàkóléyà rẹ̀ ń pa rẹ̀, òun gangan ni à ń pè ní ìmánì o. Ìmánì ṣe pé ọgbọ́n gbọ́ lásán. Kí lọ́lọ́run fẹ́? Ọ̀nà yuzhirahu ala dini Ó lè wọ́n fẹ́ kí Islam prevail, kó borí gbogbo ẹ̀sìn. Lónìí tí wọ́n ní gbogbo ẹ̀sìn, ẹ fi ayé wálẹ̀, ẹ ṣàlàyé ẹ̀ kí wọ́n sọ pé Islam prevail. Ẹ bọ́ sí line health, ta ló prevail ní line health? Ṣé Islam ní àbí Christianity? Ẹ bọ́ sí line technology in Yorùbá land today tó ju wa táì, ta ló prevail ní line tí wọ́n bá ń tọ́jú èèyàn, hospital, doctor, ta ló prevail? Ta ló wà lórí ara wọn? Àwọn aláwà lórí wọn ni àbáwọn náà wà lórí wa? Àwọn aláwà lórí wa ní line education, àwọn aláwà lórí wa line media, àwọn aláwà lórí wa line technology, àwọn aláwà lórí wa. Àná ń ṣe gbogbo nǹkan tá à ń lò yìí. Pẹ̀tọ́ lọ sọ pé liyudhhirahu ala dini kullihi, wọ́n fẹ́ kí Islam borí gbogbo ẹ̀.
Tó o bá wá ti ya olórí burúkú, o tún sọ débi tẹ́ ń lò yìí, àwọn nǹkan tẹ́ ń lò yìí, àwọn náà ṣe é. So èrò ọkàn rẹ náà sì ni àfi kí wọ́n parun. O sọ dé pé àwọn náà ní gbá, àwọn náà làwo, àwọn náà ní kòkò bàbà sásùn. Ntẹ́ ń sọ yìí, ntẹ́ ń ṣe yìí gangan, that is internet tẹ́ ń lò yìí gangan, àwọn náà ṣe é. Ṣùgbọ́n àwọn tó ń ṣe gbogbo ẹ̀, tó ń fi ìdẹ̀rùn bá wa yẹn, lólórí burúkú ẹ̀ wá ń píríìchì pé Ọlọ́run ní kẹ́ ẹ pa wọ́n. Ẹ bá máa ti yẹn mánàbí lọ́rùn, mánàbí ní kẹ́ ẹ pa wọ́n. Ẹ má pọ̀ lọ́run sírù yẹn. Ọlọ́run lè ní kẹ́ ẹ bá ṣe ọwọ́ òun jẹ́. Tọ́lọ́run bá kulẹ̀ fẹ́ ká wáyé, kò ní já wáyé náà. Èwo làbúrò wá ní ká wáyé kí ọ̀wà rẹ̀ yín kan pé èyí ní kẹ́ ẹ máa pa wá? Ṣé orí yín ti dàrú? Ṣé igbó tí wò àti Rasidi elétekéte mu tó ti yí orí yín ni? Ẹ dákun, ṣé kò yẹ kí wọ́n gbé ẹni lọ sáró ni l'Abẹ́òkúta? Ṣé gbogbo ẹni tí ọpọlọ ẹ̀ bá pé, ẹ dákun, bó o lẹ ṣe ń rí ọkùnrin yìí sí? Tọpọlọ èèyàn bá pé nílẹ̀ Yorùbá, bó o lẹ ṣe máa rí ọkùnrin tó ń sọ ọ̀rọ̀ yìí sí? Gbogbo technology, everything láyé, àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ṣe. Àwọn Kìrìsìtẹ́nì ń lọ wá ní Ọlọ́run sọ pé ká pa wọ́n, káwọn náà pa wá. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ làlùkùránì sọ, ẹgbẹ́ àlùkùránì sọ gbó. Tó bá jẹ́ pé níta àlùkùránì sọ tòótọ́ nìyẹn, ọmọ mùsùlùmí lèmi o. Tó bá jẹ́ níta àlùkùránì sọ tòótọ́ nìyẹn, mo kọ̀yìn sálùkùránì lórí yẹn, mo kọ̀yìn sálùkùránì lórí yẹn. Gbogbo ohun tí ó bá kọ́ wa bá ṣe máa ṣera wa ní sùtá, nǹkan aburú ni. Gbogbo nǹkan tí ó bá kọ́ wa láyé pé bá ṣe máa ṣera wa ní sùtá, nǹkan aburú ni. So ẹ jẹ́ àtẹ̀síwájú kẹ́ ẹ tún gbọ́ díẹ̀.
Kí ẹ̀sìn wọn lọlẹ̀, ẹgbẹ́ ìsìn kí tàwa wá sí kíni kó lóòkè. Walau kariha alkafiru walau kariha almushrikun. Wọ́n máa kún wọn ní gbà. Ọlọ́run ní àti kí wọ́n má gbà gan, ẹ̀yẹn sáré pé ẹgbẹ́ lé ẹ lórí, because tí ọba wà lórí wọn, tọ́bẹ̀ ìwà ń sàlẹ̀ wọn, ìsàlẹ̀ wọn ni ọ wà tí ì tán. Nature Islam yẹ ṣe kí ni o, kì í ṣe kọ́ máa wà ń sàlẹ̀. Ìwà ń sàlẹ̀ rẹ̀ ìjòtán rẹ̀ ni, àfi kọ́ máa wà lọ́gà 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 lọ́gà. Oyè yá àbí oyè yìí ẹ̀dìgẹ́ ẹ̀dìgẹ́ mẹ́rẹ̀ẹ́ta tó jẹ́ àṣà Suleiman níwà fásitì.
Ẹ dákun, ẹ̀yin ọmọ ilé kéwú tó ń kọ́, Ọlọ́run ní jórí yín ó burú o. Ọlọ́run ní jórí yín ó burú o. Pẹ̀lú gbogbo ohun tó ti kà á lẹ̀ pé àwọn Kìrìsìtẹ́nì ló ń ṣe yìí, ẹ̀yin náà ṣe làákà, ẹ̀yin ọmọ tó ń kọ́ ní kéwú, pẹ̀lú gbogbo ohun tó wà ní ayé tó sọ pé àwọn Kìrìsìtẹ́nì ló ṣe wọ́n bọ̀, ẹ fẹ́ gbé ẹ̀sìn àwọn tí ò ṣe nǹkan kan, tí ò mọ nǹkan kan, tí ò lè dá nǹkan kan ṣe lẹ́yìn kí wọ́n parọ́ yẹn, ẹ fẹ́ gbé orí gbogbo ẹ̀sìn. Ọlọ́run ò lè fún ṣe. Wàláhì ẹ̀ lè rí sí, wàláhì ẹ̀ lè rí sí, wàláhì ẹ̀ lè rí sí. Ah, wàláhì ẹ̀ ń yọ ẹ̀sìn mùsùlùmí ní máìdí àwọn èèyàn kan. Ọlọ́run ó dẹ̀ san yín ní gbogbo ẹ̀san tó bá yẹ ká san yín.
Tẹ́ bá ti rí ustaz tí ọba ti ní ìmánu, tí ọba ti nírú ìmánu tí mo wíwù, kò lè ní mẹ́rẹ̀ẹ̀rin yòókù.
Ṣé gbọ́?
Kò lè ní. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ gbọ́dọ̀ rí ustaz ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ọba ń kọ́ mọ dáadáa ni yóò máa ṣe wá sí. Ustaz tẹ́ bá ti rí Tí ó bá ti jẹ́ dáhíyà, bu'istu mu'alliman wa dáhíyà ní sẹ́rí kákọ́ máa àti ká ṣe wá sí kàkà náà ni. Tó bá wá lú wọn yọ kakọ́, wọ́n yọ kakọ́ mọ́ kúrò lára wá sí wàláì àfáwọn nǹkan ti ṣe nù. Tó gbogbo àfáà tẹ bá rí tí ì bá ṣe wá sí ẹgẹ́ ìsìn nǹkan ṣe mọ̀ ẹni. Olúwa mọ́ sọ fún yín o, ikọ́ mọ́ ọlá àyè tiẹ̀ lọ́tọ̀, ìṣe wáàsí ọlá àyè tiẹ̀ lọ́tọ̀. Torí ẹni tí ń ṣe wáàsí ní tí ń dà láàmú ààgbọ̀ ní ìsìn. Ẹ jẹ́ n padà síbi ìgbàgbọ́ wo ló fi ń jẹ́ olùkọ́. Ṣe pé inú ìgbàgbọ́ ni wípé ìgbàgbọ́ tí mo ní sọ́lọ́run àtìfẹ́ tí mo ní sí Ọlọ́run, ìgbàgbọ́ tí mo ní sí Islam àti ìfẹ́ tí mo ní sí kí ni o, Islam, ìgbàgbọ́ tí mo ní sí ntọ́lọ́run gbà lérò wípé bọ́lá ṣe fẹ́ Islam rí ó borí abẹ́ẹ̀bọ́rí oróbìyà. Because àwọn sọ àbàtẹ rí ẹ tí lè bá ìgbà náà bí gbèsè ẹ lórí ó tó kú, wọn ò ní kọ́ǹtì.
Ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, ọ̀rọ̀ lẹ gbọ́ ní ẹnu Mufti Ìwó yìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ̀yin tẹ́ kìí ṣe mùsùlùmí, àwọn tó yẹ ká máa sọ pé kọ́lọ́run bá wa pa náà wọn rẹ́ lélẹ́yìí, kọ́lọ́run pa irú wọn run níran Yorùbá nírú àwọn tó ń sọ̀rọ̀ yìí. Kọ́lọ́ torí tọ́lọ́run bá sì ń jẹ́ kírú àwọn eléyìí ó pọ̀ sí, the more tí wọ́n ń pọ̀ sí, the more tí ilẹ̀ Yorùbá ń bàjẹ́, the more tógun ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, the more tá à ń dojú ogun kọra wa, àdèbára wa jagun rí. Ẹ dákun, ẹ gbọ́ ohun tí Mufti Ìwó tó ń sọ. Ẹ ìyẹn ló máa mú mi sọ̀rọ̀ débi pé Alhaji Akeugba Gold, wọ́n bá mi sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn give bad comment. Ah ah, mo ní reason tí mo fẹ́ sọ fún yín pé kò yẹ kẹ́ ẹ give bad comment. Ìtẹ́ ẹ bá rí pé ó wrong ńbẹ̀ ni kẹ́ ẹ correct, torí tẹ́ ẹ bá wò ó dáadáa, wọn ò pọ̀ nínú àwọn àáfàá. Àwọn àáfàá pọ̀ tí wọ́n jẹ́ ẹlẹ́tọ̀ọ́, ṣùgbọ́n majority wọn ò lè jáde. Kò pọ̀ nínú àáfàá tó lè jáde máa sọ àwọn nǹkan míì tí Alhaji Akeugba Gold ń sọ, tó dẹ̀ jẹ́ wípé ó ń fi ara mọ́ ẹ̀yà rẹ̀ ju àwọn ẹ̀yà alárúbáwá lọ. Ìyẹn lásán kò yẹ ká bù. Tá a bá rí nǹkan kan tán sọ tá a mọ̀ pé àkíní wrong, ó yẹ ká pè wọ́n ṣàkíyèsí ní pé wrong. Àwọn area tí a ti máa tọ́lọ́ má jẹ́ ká máa kó bára wa lórí àwọn area yẹn nílẹ̀ Yorùbá nìyẹn, because tẹ́ ẹ bá wò dáadáa, nínú nǹkan tó ti mọ́ wa lára ni pé téèyàn bá ń ṣe dáadáa, ṣe dáadáa, ṣe dáadáa, ṣe dáadáa, níjọ́ kan tó bá ṣe àìdá ẹyọ kan báyìí, á ti gbàgbé gbogbo tó dáadáa tó ṣe. Gbogbo dáadáa tó ṣe nílẹ̀ Yorùbá kò ní mínì sí wa mọ́, a kì í rántí ẹ̀. Ẹ jẹ́ ká gbé yẹn kúrò lẹ́mìí. Ẹ jẹ́ ká máa gbé ìwọ̀n sí i. Téèyàn bá ṣe dáadáa tó kọjá bíi 70%, tó bá ṣe àìdá ẹyọ kan, ẹ jẹ́ ká correct ẹ̀ ni. Nínú àwọn ọ̀rọ̀ tí Alhaji sọ, ọ̀rọ̀ ìkan wà tí wọ́n sọ pé àwọn gbà pé ẹ̀sìn Islam Yorùbá bá láyé ni. Wọ́n tún wá sọ wípé ṣùgbọ́n o, nínú research kan táwọn gbọ́ pé àwọn oní researcher ṣe, tí wọ́n sọ wípé wọ́n rí eegun kan tí wọ́n sọ pé eegun yẹn ti 2,000 of years, so kò jẹ́ káwọn ó lè sọ pé, kò jẹ́ káwọn ó lè fi gbogbo ẹnu sọ pé Yorùbá ò síwájú Islam. Wọ́n ti sọ lọ́nà méjì bẹ́ẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ ń takò wọ́n lé lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ bá pè wọ́n tàbí kẹ́ ẹ kọ́ sínú kinní, kẹ́ ẹ pẹ̀lẹ́ lákọ̀ ó lábò. Ẹ tó fẹ́ káwọn náà tún yọ kúrò láàrin wa, káwọn náà tó dó jihad. Àwọn ò tiẹ̀ pledge jihad, àwọn ń sọ̀rọ̀ ọ̀dùnnú fún wa. So àfi ká tó takùrú àwọn yẹn ló tún jẹ́ result gidi.
Now, mo wá decide láti wò pé, ah, ok, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, òun làwọn Yorùbá fẹ́ sọ̀rọ̀ lé lórí jù, tí wọ́n ń complain bitterly, tí wọ́n fi ń condemn wọn, tí ò tiẹ̀ dáa tó, lórí pé èèyàn sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ bíi 50 tí èèyàn sọ, ọ̀wá sọ̀rọ̀ kan tàbí méjì, ẹ̀ wá ń fi ẹ̀ àwọn yòókù dáa, méjì tó sọ̀rọ̀ dáa. Ẹ jẹ́ káwa Yorùbá, ẹ jẹ́ ká máa láàrùn mọ́ra díẹ̀, ká sì lè complain, kí complain wa má máa mú ìjà lọ́wọ́, kó má máa mú èébú dání. Mo wá pe ọ̀rẹ́ mi kan. Ọ̀rẹ́ mi kan wà, inú ẹ̀ ò lè dùn tí n bá sọ ọ̀rọ̀ ẹ̀ fún yín, ṣùgbọ́n mo bẹ̀ pé kó jẹ́ kí n relay nǹkan tèmi pẹ̀lú ẹ̀ jọ sọ lórí ọ̀rọ̀ ṣé Lárúbáwá síwájú Yorùbá exist àbí Yorùbá ló síwájú Lárúbáwá exist. Onímọ̀ ni ẹni tí mò ń sọ yìí, ṣùgbọ́n kì í fẹ́ kéèyàn pé òun ló ní mímọ̀. So mo wá fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ bá mi listen, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi náà sọ. Òun ni máa fi kásẹ̀ ẹ̀ fídíò yìí lẹ̀, ṣùgbọ́n ẹ̀rù Ọlọ́run bà yín pé á àwọn èèyàn sì ní mímọ̀. Eléyìí kì í bá ẹlẹ́sìn kankan jà, kì í sọ̀rọ̀ ẹlẹ́sìn kankan, kì í dá sọ̀rọ̀ ẹ̀sìn. Wọn ì dá sọ̀rọ̀ ẹ̀sìn o. Èmi tí mo fi eléyìí lọ̀ wọ́n ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ listen kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń sọ. Èmi ni mò ń pè wọ́n, èmi mo pè wọ́n láti bí wọ́n lérò.
Káàárọ̀ sà.
Brother mi.
Èwo lẹ ṣe o?
Ṣe wà ókè sà?
Ah, mo wọ̀ bá a tó ká máa dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Kí ló ń ṣẹlẹ̀?
Àwọn àbúrò mi ń kọ́ sà?
Everybody wà, everybody ṣe dáadáa. Ká máa dúpẹ́.
Ọ̀la nílẹ̀ ń bọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ sún ìbéèrè kankan lé mi. Mo ṣe fídíò tí mo ṣe last, Alhaji Akeugba Gold ni mo interview.
No problem.
So wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan wá wà tí mi ń ṣe historian, but ó ńgbà bí wọ́n ṣe sọ, ẹni tí mo sáà lọ interview, tí mo béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, sẹ́mu pé mo mọ̀ pé ó yẹ kó ní, mo rò pé ó nímọ̀ rẹ̀ ni mo ṣe béèrè. So mo wá béèrè pé ẹ̀sìn Islam tó síwájú àwọn ọmọ Yorùbá dáyé ni, àbí ọmọ Yorùbá ló síwájú ẹ̀sìn Islam? Ọ̀rọ̀ kan lásọ débẹ̀ nínú àwọn bóyá tó mo béèrè. So mo wá ní àyè pé máa béèrè kínní yẹn lọ́wọ́ yín. Òun sọ ní sọ wípé àwọn aláàjì sọ wípé gẹ́gẹ́ báwọn ṣe mọ̀ láwọn ò pé mùsùlùmí ti dé kí Yorùbá tó mọ̀ originate, pé bọ́ òun wo òun gbọ́ pé àwọn kan tí wọ́n ní wọ́n ṣe research, wọ́n rí egungun kan nílé Ifẹ̀ láìpẹ́ yìí. So egungun yẹn tí wọ́n ní wọ́n rí yẹn ló mọ̀ fi lè tako wípé Yorùbá ti wà tipẹ́tipẹ́tipẹ́. So mo wá ní màá béèrè ọ̀rọ̀ yẹn lọ yín láàárọ̀.
No problem. No problem. Ìyẹn ò ṣòro láti béèrè. Islam is a very, you're a Muslim, so I respect everybody's religion. But nǹkan kan tí máa ń sọ fún àwọn èèyàn ni pé if you do not have the ability to think, ẹni tí ò bá kí ń ronú, ó máa ní problem ní ayé yìí. There is no problem in challenging a religion. In fact, ẹni tó wá máa dá nínú ẹ̀sìn ẹ̀, you have to criticize ẹ̀sìn títí ẹ̀ kó tó lè dá nínú ẹ̀sìn ẹ̀. Because it is nǹkan tó bá jẹ́ ìmọ́lẹ̀, tí wọ́n bá fi òkùnkùn bàjá, tó bá dúró, ìgbà yẹn lè máa mọ̀ pé ìmọ́lẹ̀ ni. Ilé tá a bá kọ́, tá a bá mì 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 tí ò ṣubú, ìgbà yẹn gangan ló yẹ ká lọ gbé nínú ẹ̀. But we Yoruba people, a lot of Africans do this. Wọ́n á ní nǹkan táwọn bàbá mi ń ṣe ni tó máa ṣe. Ẹ ṣe fídíò kan tẹ́ ẹ sọ pé wọ́n ní pé bọ́ ṣe máa ń bẹ̀rẹ̀ Aláàfin Ọ̀yọ́ lélẹ̀, ẹni pé tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn ni pé ẹ ní tẹ̀lé ìṣẹ̀ṣe Irú yẹn mọ́ pípé ẹ̀kọ́. Okay, good. Now, when I heard that statement, it was profound for somebody like me. The reason why is this: ancestors yín lẹ̀ ń sọ̀rọ̀ báyìí, but you are willing to criticize an action taken by your ancestors. Pé yóò bójúmu. Now, ẹni tó bá lè criticize the bàbá tó bí òun, why tí ò ṣe lè criticize the religion tó wọn gbà? So, Muhammad came 600 BC. This is 600 years after tó bí Jésù. Ṣé mo nǹkan tí 600 years jẹ́? Amẹ́ríkà ò tí ì gbé sáyé ní 600 years o, 200 and something years Amẹ́ríkà ṣì wà láyé o. 600 years yẹn, igi mú jìnnà sójú ni. Now, tẹ bá wò ó by archaeology, tẹ bá wò ó by culture, ní Áfíríkà yìí, tí any religion tó wá sí ayé rárá rárá ní Áfíríkà yìí, every African tribe ti wà kó tó wà sáyé.
Every
Àmọ́ ìkí wá sọ Yorùbá, every African tribe ti wà kí any religion tó wá sáyé.
Olúwa o.
Religion started in 2000. Bible is not a religious book. The Old Testament is not a religious book. Ìṣẹ̀ṣe ni. Ẹ máa gbọ́ mi yé dáadáa o.
Yes, sir.
Àwọn tó fẹ́ make owó lára ẹ̀ lọ́sọ̀ di religion o. Religion started after the Messiah died. Ìgbà tí Jésù kú làwọn èèyàn bẹ̀rẹ̀ pé ẹ jẹ́ ká máa sin èèyàn. And that is religion. If Muhammad came, Muhammad came years, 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 years after every African tribe. In fact, Islam came after most of the Arab tribes. And the Arab tribes do not have the history that African tribes have. Ó bá àwọn Arabs ayé ni Quraysh family ló ti bí now. He is an Arab. So àìsìn wọn làwọn òbí ẹ̀gbọ́n ṣe kó tó dé. Wọ́n ń bọ òrìṣà nínú Kaba. Nínú Kaba yẹn, Kaba yẹn ti wà tẹ́lẹ̀. Wọ́n ń bọ òrìṣà nínú Kaba ni. The Kaba has always been created. Òun kọ́ ló dá Kaba lẹ̀, òun kọ́ ló create Kaba. Gbogbo ẹ̀sìn going round the Kaba yẹn, Mohammed kọ́ ló bẹ̀rẹ̀ ẹ̀ náà. Òun gan ọ̀dẹ̀ tó fẹ́ kó òun ló bẹ̀rẹ̀. Nǹkan tó ń sọ fáwọn ọ̀yọ́ wọn ni pé gbogbo èrè everybody ní láyé yìí ló ń gbé sínú Kaba. So Kaba was like a metropolis for deities, for gods. So everybody ló ń kó ère wọn sínú Kaba ni. What Muhammad came to tell them is that pé ẹ jẹ́ ká yọ gbogbo ère yìí kúrò, ká sí Ọlọ́run kan ṣoṣo. So òun kọ́ ló dá Kaba lẹ̀. So àwọn Arab tribes tó bí òun, wọ́n bí òun ni, òun kọ́ ló dá Islam lẹ̀ fún àwọn. Islam came through Muhammad, but Muhammad came in 600 BC. The Arab tribes have been there for 2,000, 1,300, 400, 500 years before they gave birth to Muhammad. His parents were Arabs. So how can an Arab tribe who are offshoots of African tribes be older than ọmọ téèyàn bí kò kí ń dàgbà ju èèyàn lọ náà? Àwa la bí àwọn Arabs bí náà. So how can they now tell you that Islam came? You see, àwọn èèyàn máa ń fẹ́ pọ́n Mohammed lé, wọ́n máa fẹ́ pọ́n religion wọn lé. Tó bá wọ́n á máa sọ̀sọ́kùsọ nítorí pé wọ́n fẹ́ pọ́n religion wọn lé. Wọ́n á ní Mohammed ó fún òkúta lẹ́sẹ̀ẹ́, òkúta yẹn ya sí mẹ́wàá, ó máa ń jẹ òkúta. They will say all sorts of things tí ò sí láyé yìí just to make him look superhuman. The Quran is there. The Hadiths are there. It is your duty to go through the Quran and Hadith. In fact, tẹ́ bá fẹ́ jẹ́ a proper Muslim, you must question Islam before you accept Islam. That's what the world has failed to do. You must question Christianity before you accept Christianity. You must question ìṣẹ̀ṣe before you accept ìṣẹ̀ṣe. Gbogbo wa tá à ń jà yìí, tá à ń bára wa argue lórí gbogbo nǹkan tá à ń bára wa argue. The reason why we're arguing is because we have not confronted our own reality in our religion. We're all the same. Àwọn tó ń sọ pé àwọn Muslim ti le jù, wọ́n kàn gbà bẹ́ẹ̀ ni kìnnìkan kìnnìkan kìnnìkan, àwọn ìṣẹ̀ṣe tó ń sọ bẹ́ẹ̀. Àwọn ìṣẹ̀ṣe fúnra àwọn èèyàn ṣáwọn gan ti criticize religion àwọn.
Àwọn Christian tó ń pariwo tó ń pariwo, how many Christians understand the Bible? Ṣáwọn náà ti criticize Bible pé báwo ló ṣe ń láti ṣe rí báyìí? Now, tí ẹlẹ́dàá ayé àtọ̀run bá jẹ́ bàbá tiwa, báwo lọmọ ṣe máa wà tí ò ní lè béèrè lọ́wọ́ bàbá ẹ̀ pé, "Àtàdé mi, báwo lè ṣe ṣe kí ni báyìí?" Now, when you get to a point where you can ask the creator yourself and get information, you are no more in a religion, you are in a relationship. Every man that dies in a religion is going to go to hell, if they like it or not, because they don't have a relationship. Ẹni tẹ́mi bá mọ̀ ní máa ní kó wọ́n ló lé mi, kò ń ṣe tí máa ń pàdé títì. Religious people are people tó yẹ kó pàdé káàkiri, "Ẹ bọ̀dá, báwo ni? Ẹ bọ̀dá, báwo ni?" Ẹ mọ́ra yín. But when you have a relationship, àti jókòó, irú ẹ̀yin sì dábàá wá sí kò mo lè pè é wá sí ilé mi náà because àti jókòó àti sọ̀rọ̀ rí. We now have a relationship. But kò ń ṣe tó ń kí mi ní reception, tó ń ṣe dáadáa sí mi ní reception ní hotel tí mo lọ, bí màá ní pé kó máa wá sùn nínú ilé, kó wá sí ilé mi, because mo ò tí ì bá sọ̀rọ̀, mo ò mọ irú ìwà tó kọ sí mi, mi ò mọ irú bí ọkàn ẹ̀ ṣe rí, so I can't trust him enough to bring him in. Ẹ̀sìn tí ò bá ti mú ẹlẹ́dàá yàtọ̀ ló bá yín sọ̀rọ̀ directly ò kí ń ṣẹ̀sìn. You shouldn't take it. Because how can you trust that ó máa gbà yín sínú àlùjọ́nà yín nígbà tí ò lè gbà yín sínú àlùjọ́nà yín ní ayé yìí? Ìdí ayé yìí láti máa mọ bí ọ̀la ṣe rí. Wọ́n ní ojú tó bá bá mi tó máa bá mi kalẹ̀, wọ́n náà tàárọ̀ láti mọ̀ ọ́. Ẹlẹ́dàá tó máa mú ìyàwó náà àlùjọ́nà ẹ̀ àti sinimá tó máa mọ̀ náà. Ìwé kọ́ di ìwé, ẹni tó bá ń gbé ìwé dání láti fi sọ̀rọ̀ ẹlẹ́dàá is a religious person. Kò mọ ẹlẹ́dàá yẹn, ó mọ ìwé yẹn, kò mọ ẹlẹ́dàá yẹn. Ọ̀dẹ́ tó bá lè gbé ìwé bẹ́ẹ̀, tó bá lè sọ fún ní experience ẹ̀ka àmọ́ màá dábàá fún ọ, nǹkan bá máa ṣẹlẹ̀ sí mi o, nǹkan bá máa ṣẹlẹ̀ sí mi o, mo máa rí báyìí o, díẹ̀ lóhùn kí lè ṣẹlẹ̀, kí lè ṣẹlẹ̀ o. Ìgbà tí mo gbàdúrà fún ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá máa fi lé nǹkan bí o, àmọ́ pé kí ló máa ṣẹlẹ̀ o. That man has a relationship with his father. And that is what the creator created man for, a relationship. Tó gbogbo àwọn tó ń wà nǹkan mọ́rí, tó ń gbé Bible dání, tó ń pariwo káàkiri yẹn, that book cannot save them. That book is for you to be introduced to somebody tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní relationship, bàbá àti ọmọ. Without that relationship with your creator, you are making a big mistake. Ìṣẹ̀ṣẹ̀ sìn, wọ́n máa du eléyìí, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. They have a relationship with the ọ̀pọ̀n Ifá. They have a relationship with the babaláwo. Wọn ò ní relationship pẹ̀lú Elédùmarè. Báwo ló ṣe fẹ́ wọnú àlò? Báwo ni Elédùmarè, ẹni tó bá ti ní relationship pẹ̀lú bàbá ẹ, báwo ni bàbá ẹ ṣe máa ní relationship pẹ̀lú ẹ? Ṣé etí ẹlẹ́dàá dì ní ṣáà kì í ronú ni? So òun ló máa ń dífá fún àwọn èèyàn tó máa ń pọ́n religion wọn lé just so that they can feel superior to the other person. Your religion is not about you feeling superior. The more understanding you have of your creator, the more little you become in your mind, because you see the vastness, the greatness, the extension of your creator, and you realize that you are nothing.
Ẹ brother mi o.
Yes, sir.
Ṣe rí, mo mọ̀ pé in any topic téèyàn bá fún yín, mo mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ lórí ẹ̀ for complete 4-5 hours tí kankan ò ní jọra wọn. Inú mi dùn, màá máa expect yín ní ọ̀la. Then secondly, ẹ dákun, mo fi Ọlọ́run Elédùmarè mo fi bẹ̀ yín. Ṣé kí n lo ọ̀rọ̀ yìí nínú program mi? Mi ò ní dárúkọ àwọn àkókò dárúkọ ara yìí wá, àmọ́ ẹni tó ń sọ̀rọ̀, ṣé kí n lo ọ̀rọ̀ yìí nínú
Kò sí wàhálà rárá rárá rárá. I do not have a problem. Bẹ́ẹ̀ bá sí lórúkọ mi.
Lórúkọ láíláí.
I don't think Tá a ṣe ẹ mọ̀ pé a ti níṣẹ́ púpọ̀ lọ́wọ́ tá a ti
Ṣẹ́rí, mo kàn máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa yín díẹ̀díẹ̀ pé ẹni yìí, Ọlọ́run ló fi pamọ́ tí Ọlọ́run.
Ṣé mo lè bẹ̀ yín fún nǹkan kan? Màá dẹ̀ sọ ọ̀tọ̀ kan fún yín lénìí, mo fẹ́ bẹ̀ yín fún nǹkan kan. Àpọ́nlé irú èèyàn bí èmi yìí kò sí fún mi. Ẹlẹ́dàá ò fún mi ní àpọ́nlé kankan. There is a reason why. Iṣẹ́ tí mo ń láti ṣe ní ayé yìí ò gba àpọ́nlé lọ́dọ̀ mi.
Nítorí pé kí ni ẹ̀ kò ń ṣe èmi ni mò ń ṣe. Ẹni tó bá yàn wọ́n lè yàn ẹ̀yin náà, kò sápọ̀n nínú ẹ̀. Tẹ bá fẹ́ mọ ẹni tí ẹlẹ́dàá ń tẹ̀lé, ẹ gbọ́dọ̀ rí àpọ́nlé lára ẹ̀.
A gbọ́dọ̀ rí àpọ́nlé lára, a gbọ́dọ̀ rí àpọ́nlé lára ẹni tí ẹlẹ́dàá ń tẹ̀lé.
Ní ayé yìí kọ́, in fact, ẹ lọ wo gbogbo tẹ bá ẹni tó bá mọ sound doctrine, tó bá pèèyàn ní prophet ẹlẹ́dàá, tó bá pèèyàn ní igbá ẹ pastor ẹlẹ́dàá, tó bá pèèyàn ní èèyàn ẹlẹ́dàá, wọ́n máa ń reject ẹni. Ẹ dúró ná, kí ló máa mú èmi síbi kan fẹ́ fọ pé tó ń porúkọ ẹlẹ́dàá? Ẹ̀yin tẹ́ ẹ ṣe wà yẹn, tó bá ń pe orúkọ bàbá yín, ẹ̀ nífẹ̀ẹ́ tó pe orúkọ yín mọ̀ náà. That's how much we honour our parents. How much more ẹlẹ́dàá yàtọ̀ rún? Nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n tẹ bóyá wọ́n ta coin mi náà, ó dẹ̀ pàdé mi lórí. Kí yẹn wá jẹ́ kí n jámọ́ kankan fún mi ò jámọ́ kankan. Let him who shall be greatest amongst you be your servant. Tẹ bá máa kà mí yẹ kí ìránṣẹ́ ẹlẹ́dàá ni mí, then ẹrú yín ni mí. If you cannot have that mentality, we can't deal. Ẹ má pọn mi lé rárá, mi ò ní ìdẹ̀. Kẹ́rí ọ̀rọ̀ pé wọ́n fún yàn lówó, as a servant of the Most High, if you choose to be a priest of the Most High, you do not take money, you give money. You do not take. Ẹgbọ́n nǹkan tí mo sọ, as a servant of the Most High, especially in this dispensation, ó máa ń ná owó, ó máa ń ná ọlá fún àwọn èèyàn ni, because ẹrú ẹlẹ́dàá ló jẹ́. Ẹ má jẹ́ ká fi àpọ́nlé kankan sí, ẹrú lẹrú máa jẹ́. Ẹrú ni mí. Anything beyond ẹrú is wise is this. Tẹ́lẹ̀dá ọba fún mi ní òye, ṣe máa wise? Tẹ́lẹ̀dá ọba fún mi ní ìmọ̀, ṣe máa mọ̀? Tẹ́lẹ̀dá ọba fún mi lọ́rọ̀ sọ, ṣe máa lè sọ? Ìgbéraga ló máa ń ṣọ́wájú ìparun sá. Just call me my brother, ọmọ ọ̀dọ̀. My brother is a servant of the Most High, pé ó dẹ̀ ní ó dẹ̀ ẹlẹ́dàá dẹ̀ fún ẹ tọ́jú ẹ̀, ó ti tán. Don't categorize me as nothing. In this work, you are greater than I, because ìránṣẹ́ tí mi jẹ́, mo wá ṣe ìránṣẹ́ fún ẹ̀yin ni. Driver yín lèmi jẹ́. Ẹ̀yin lè wọnú rẹ̀ yàrá bàbá yín kẹ́ lọ sórí bẹ́ẹ̀ bàbá yín kẹ́ lọ bàbá yín jì. As a driver, wọn bí mi dá nítorí ìyàwó lè wà bẹ́ẹ̀. My limitation must be known. If you know my limitation today, my brother, and you treat me according to my limitation, and you put me in my place, then the Most High will bless you and He will bless me, because no bá ṣe lẹ́dà ṣe. Òun ló máa ń dífá fún àwọn pípé tó máa jẹ́ kí everybody rò pé bóyá láì ṣe àwọn ẹlẹ́dàá ò lè ṣe. You don't even need me for the Creator to be with you or to bless you. That is the lie they've told us. You do not need me at all, no matter how great the Most High has poured His spirit on me. You don't need me to be great. Ìránṣẹ́ ni mo jẹ́ fún yín. Let him who shall be great amongst you be your servant. The answer.
Thank you. Ọdún la màmá expect
Ẹ ṣe pọ̀ àárẹ̀ alọ́la. Bless you. Bless you. Take care. Take care.
Ẹ̀hẹ́n, ẹ̀yin èèyàn, mo rò pé ẹ ti listen sí brother mi tó sọ̀rọ̀ yẹn. Mi ì fẹ́ pọ́nlé gẹ́gẹ́ bó ṣe sọ fún mi, kò like kéèyàn pọ́n òun lé, ṣùgbọ́n irú position tó ń take yìí ń ló yẹ kí gbogbo àwọn aṣíwájú ẹ̀sìn wa take, ń ló yẹ kànábì take. Ẹ má pọ́n mi lé, Ọlọ́run ló ní gbogbo nǹkan. Ń ló yẹ kí Jésù take. Ẹ má pọ́n mi lé, Ọlọ́run ló ní gbogbo nǹkan. Káwa wa máa rí wọn bí ara wa, bí ẹni bí wọ́n ṣe bí Jésù, wọ́n bí èmi náà ni. Obìnrin ló bí Jésù, obìnrin ló bí mi. So bọ́n bá dẹ̀ ń sọ pé ẹ àmọ́ oyún ẹ̀mí mímọ́ ló ní, nítorí pé àwọ̀ ọ̀dàgbà ń gbà yẹn, àmọ́ bóyá ó ní nǹkan kan pẹ̀lú anybody. Àwọn tó ń ṣe wọ́n ń tẹ̀lé káàkiri, ṣé gbogbo 24 hours làwọn yẹn fi wà pẹ̀lú ẹ̀ ni? So ẹ má jẹ́ ká tanra wa jẹ lórí ọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ìwọ tó bá wá pera rẹ ní olórí ẹ̀sìn mùsùlùmí, olórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tó o bá lè ronú bí ẹni yìí ṣe ronú, olórí burúkú ni ẹ yìí ṣe olórí ẹ̀sìn o, kì í ṣe olórí ẹ̀sìn o. O ń ṣaṣíwájú, you are just taking a walk. Nígbà tó bá ti rí pé wọ́n pè yàn lásíwájú tó ń lọ wájú, tẹ́ ẹ̀wẹ̀ yìí ẹ̀ tẹ́ ẹ̀rẹ́ èèyàn mẹ́rin, kí ni orúkọ yẹn ṣe bá mu? Kí ló ta ló àwọn wo ló ń síwájú ẹ̀? Nobody. So ẹ̀yin ẹlẹ́sìn wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má tàn wá jẹ mọ́. Ibi tẹ́ ẹ tàn wá jẹ yìí tó. Báwọn bá tún wá continue láti máa tàn wá jẹ, A jẹ́ pé lórí burúkú lẹni tó bá gba àtànjẹ náà, nítorí nínú ìtànjẹ yìí láà ṣe máa yàdá síra wa, nínú ìtànjẹ yìí láà ṣe máa gbébọn síra wa. Ẹ gbọ́ nǹkan tí Mufti Ìwó sọ. Ó ní Ọlọ́run sọ pé káwa mùsùlùmí ká pa àwọn Christian, káwọn Christian pa wá. Ó ní Ọlọ́run ló sọ. Tí èèyàn ò bá ya olórí burúkú, kéèyàn sọ pé Ọlọ́run ló sọ yẹn. Ọlọ́run ló dá Christian, ló dá Muslim. Tí ò bá ní èdè wọn láyé, ṣé yóò kulẹ̀ dá wọn ni? So tí ò bá dá wọn, bàbá ta ló fẹ́ bí lẹ́jọ́? So ohun ọ̀wà iṣẹ́ tí ò wá lè dá ṣe ló gbé fún àwọn mùsùlùmí yẹn kán máa bóun pa Kìrìsìtẹ́nì, ló gbé fún àwọn Kìrìsìtẹ́nì yẹn kán máa bóun pa mùsùlùmí. You can imagine that. Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká ro ọpọlọ wa náà, ẹ jẹ́ ká ro ọpọlọ wa náà. Ṣé rí lórí ọ̀rọ̀ ẹ̀sìn, láéláé la máa máa bá lọ. Kì í ṣe pé mo ṣe episode 10 lórí ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Gbogbo ìgbà tí n bá ti ní nǹkan tó yẹ kí n sọ ni máa sọ fáwọn èèyàn. Ó dìgbà tí gbogbo wa bá neutralize tí jẹ́ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, tá a gbà wípé ẹ̀sìn tiẹ̀ nìyẹn, ẹ̀sìn tèmi lélẹ̀, ẹ̀sìn tó tí èmi ò dẹ̀ ní ti fi tèmi bínú tiẹ̀, tó ò ní fi tiẹ̀ bínú tèmi, táwọn náà ò ní fi tiẹ̀ bínú ẹnì kẹta. Ẹ̀sìn mẹ́ta tá a mọ̀ pé ó wà ní ilẹ̀ Nàìjíríà: ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Christian, ẹ̀sìn àbáláyé. Ẹ̀sìn àbáláyé yẹn ní tẹ̀lé tàwọn bàbá wa. Àwa ò sì ní fọwọ́ òsì júwe ilé bàbá wa. Bá a gbédè Lárúbáwá jù bẹ́ẹ̀ lọ, èkódépò ipá àti ẹ̀gbọ́ àgbọ́ tó ẹnìkan wà lè rí pé òun superior jù wá lọ nítorí pé ó gbọ́ èdè lásán. Èmi náà gbédè Haúsá bí ẹ ṣe gbọ́ Lárúbáwá yẹn. Mo gbọ́ èdè Haúsá dáadáa. Àwọn ordinary èdè làwùsá, ordinary èdè ní Lárúbáwá, ordinary èdè ní Yorùbá, ordinary èdè ní Ìgbò. So kí lẹ wá ń fi yé wa? Ẹ wo ẹ̀yin èèyàn, fídíò yìí ti gùn díẹ̀, mi dẹ̀ ní fẹ́ kó gùn jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ìgbàkigbà tí n bá ti ní opportunity láti mú ọ̀rọ̀ yìí wá, ọ̀rọ̀ ẹ̀sìn ní máa máa mú wá ni. So mo dẹ̀ ń bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ blogger náà àti gbogbo ẹ̀yin pressmen, gbogbo ẹ̀yin tẹ́ ní nǹkan ṣe pẹ̀lú press, gbogbo yín, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká condemn ohun tí wọ́n ń ṣe tí wọ́n fẹ́ fi ba ọjọ́ iwájú àwọn ọmọ wa jẹ́ yìí. Mélòó ló kù tírú wa yìí tọ́lọ́run bá pọ́n wa lé, tọ́lọ́run bá fún wa lé, tọ́lọ́run bá fún wa lẹ́mìí gúngún jù pọ́ òkè bóyá pátá tó lò 40, 50 sí ta ní lọ́wọ́ yìí. So ṣùgbọ́n àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn wa ọ̀la yẹn, níbo lẹ fẹ́ kí tí wọ́n bàjẹ́ dé nígbà tẹ́ ẹ bá ti ń kọ́ àwọn ọmọ kéékèèké sí nírú tẹ́ ń kọ́ wọn yìí? So gbogbo ẹni tó bá ṣe dáadáa, dáadáa bá, tó bá ṣàbúrú, àbúrú àbá. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé mò ń sọ nítorí mo fẹ́ condemn ẹ̀sìn ní gbogbo tó bá yẹ kọ́lọ́hún ṣe fún mi, kọ́lọ́hún ṣe fún mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ẹ̀sìn, tẹ́ ẹ̀ ń sọ lórí ẹ̀sìn yẹn, tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe nítorí ìfẹ́ tinú yín nìkan ni, gbogbo ohun tó bá yẹ kọ́lọ́hún ṣe fún yín, kó ṣe fún yín. Ẹ̀yin yẹn mi àdẹ̀rí jù báyìí lọ lónìí títí ọjọ́ mi, ọjọ́ rẹ̀ títí máa mú àwòrán mi wá sí ojú ìwòran yín. Mo kí yín pé ojú ò fẹ́ra kù.